A kí yín káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. A dúpẹ́ fún ààyè pàtàkì tí Ọlọ́run ti pèsè yìí láti bùkún gbogbo olùkópa. Bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa lóòrèkóòrè, ó jẹ́ ìwúrí fún Kristi. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ọ̀mọ̀wé WF Kúmúyì ti ṣetán láti kọ́ wa pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀.
Afọ́jú yóò ríran, arọ yóò dìde, yóò sì rìn, ẹni tó ní ìsìnwín ọpọlọ rẹ̀ yóò padà sípò. Ohunkóhun tó wù kó jẹ́ níbẹ̀ tí àwọn èèyàn bá ń yọ̀ lé lórí, iṣẹ́ ìyanu tirẹ̀ yóò mọ̀ wọ́ kiri. Ọba tí ń gbé inú rẹ̀, gẹ́gẹ́ bí Jòhánù orí 15 yẹn ṣe sọ, ẹni tó ń gbé inú mi, ẹni tó bá ń gbé inú mi yóò so èso ọ̀pọ̀lọpọ̀. Ìgbé ayé rẹ̀ yóò so èso, èso ọ̀pọ̀lọpọ̀. Ìyàwó rẹ̀ yóò jẹ́ eléso. Ìyàgàn ó pòórá nínú ẹbí rẹ̀. Ọkọ rẹ̀ yóò jẹ́ eléso. Àìrọ́mọbí ó yóò pòórá nínú ẹbí rẹ̀. Iṣẹ́ ọwọ́ rẹ̀ yóò so èso. Òṣì yóò pòórá nínú ẹbí rẹ̀. Ò ń gbé iná rẹ̀, òun náà ń gbé iná rẹ̀. Òwe ọsọ aṣọ ní orí 15 Jòhánù yẹn, ẹsẹ̀ 6, wípé nítorí pé láìsí mi ẹ̀yin kò lè ṣe ohunkóhun. Láìsí Kristi, ẹnìkan sọ tó kàn fún mi, ẹ kò lè ṣe ohunkóhun. Láìsí mi, ẹ sọ, ẹ kò lè ṣe ohunkóhun. Ní ẹsẹ̀ 5, ṣùgbọ́n pẹ̀lú rẹ̀, nínú rẹ̀, nípasẹ̀ rẹ̀, fún pẹ̀lú rẹ̀, o lè ṣe ohun gbogbo nípasẹ̀ Kristi ẹni tí ó ń fi agbára fún ẹ. Gbogbo ìkáàárẹ̀ rẹ yóò di mímú kúrò. Òfo inú ayé rẹ yóò di mímú kúrò. Àìsàn yóò di mímú kúrò. Nítorí wípé fún nípasẹ̀ rẹ̀, ní látọ̀dọ̀ rẹ̀ wá, ohun gbogbo ní ṣíṣe fún ọ lónìí. Kí nìkan náà tí ó mú kéèyàn kó lè ṣe ohunkóhun? Ẹ̀mí tó wà nínú rẹ̀ ni. Nítorí wípé gẹ́gẹ́ bí ara láìsí ẹ̀mí ṣe jẹ́ òkú, bẹ́ẹ̀ ni ìgbàgbọ́ láìsí iṣẹ́, láìsí ìṣe, ó jẹ́ òkú pẹ̀lú. Ẹ̀mí èèyàn yẹn nínú rẹ̀. Ìdí nìyí tó fi sọ fún pé ẹnikẹ́ni tí kò bá ní ẹ̀mí Kristi kì í ṣe ara tirẹ̀. Ẹ̀mí Kristi gbọ́dọ̀ wá sínú ayé rẹ. Nígbà tí ẹ̀mí yìí bá sì wá sínú rẹ, yóò mú ọ lọ síwájú, yóò mú ọ lọ sí ipò ọ̀nà tó yẹ, yóò gbọ́n gbogbo tó yẹ láti gbọ̀n dànù, yóò gbọ̀n wọ́n dànù nínú ayé rẹ lórúkọ Jésù. Eléyìí ni ẹ̀mí tó wọlé tí Kristi sì jí dìde kúrò nínú òkú. Gbogbo ohun tó bá ti kú nínú ayé rẹ yóò gba ìyè lẹ́ẹ̀kan sí i. Ẹ mọ̀, nígbà ẹnìkan sọ wípé mo ní ìṣòro ojú, ẹ mọ̀ nǹkan, àwọn nǹkan kan bẹ níbẹ̀, àwọn nǹkan tíntín kan bẹ níbẹ̀ téèyàn ò rí tí ó ti ń kú, nítorí pé àwọn nǹkan yẹn ti ń kú nínú ojú yẹn. Ẹnìkan wípé mo ní arúmọléegun, àwọn nǹkan yẹn kò ṣiṣẹ́ dáadáa mọ́. Ẹ̀mọ ìdíje abájọ, àwọn ìpèníjà kan ti wà tí ò ṣiṣẹ́ dáadáa nínú iṣan àti egungun orúnkún yẹn. Ẹnìkan sọ wípé mi ì gbọ́ nǹkan kan bẹ́ẹ̀ tí ẹ̀ pariwo, àwọn nǹkan kan ń bẹ nínú ihò etí yẹn, ọmọlétí ibẹ̀ kò ṣiṣẹ́, ó ti kú. Ẹnìkan sọ pé nígbà tí a bá ní nawọ́ sókè, mi ì lè gbé ọwọ́ mi sókè. Ẹ̀mí ìdí abájọ, ní èjìká rẹ̀ níbẹ̀ ó ti ní ìpèníjà, àwọn nǹkan kan wà níbẹ̀, iṣan ibẹ̀, gbogbo tó wà níbẹ̀ yẹn. Ẹnìkan sọ pé ẹ dà pé àyà mi rí bákan, ẹ̀jẹ̀ ò sún síbẹ̀ gẹ́gẹ́ bó ṣe yẹ, ó dàbẹ̀ ni pé agídí ni mo fi ń mí, ẹ̀jẹ̀ tó yẹ kó sun síbẹ̀ kó sàn lọ síbẹ̀, nǹkan kan wà tó ti kú tí ò jẹ́ kó lè lọ síbẹ̀. Bí Olúwa ṣe wá ṣe wọ̀ ọ́ lónìí yìí, gbogbo ohun tó ti kú nínú ayé rẹ yóò gba ìyè. Bó ṣe wọ ara rẹ lónìí, ó rán ẹ̀mí rẹ̀, ẹ̀mí yìí Yóò sì mú kí ohun gbogbo kó wá sáàyè padà lórúkọ Jésù. Sọ fún Olúwa, sọ fún Olúwa pé Olúwa, mo gbàgbọ́ pé lónìí yìí àwọn ẹ̀ṣẹ̀ mi yóò di mímú kúrò. Mo gbàgbọ́ pé ìgbàlà yóò tọ̀ mí wá sínú ọkàn mi, sínú ẹ̀mí mi. Sọ fún Olúwa nísinsìnyí, sọ fún pé Olúwa, Olúwa, mo gbàgbọ́, Olúwa, mo gbàgbọ́. Nítorí ẹnikẹ́ni tí yóò bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Kò sì ní sí iyèméjì nínú ọkàn rẹ, kò sí iyèméjì. Sáà dáríjì mí, ṣé mo máa nígbàlà? Mọ́ ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Ó ti di ṣíṣe. Mo ní Olúwa ti ṣe é fún ìwọ, ó ti ṣe fún ọ, ó ti dáríjì àkọ́kọ́, ó gbà ọ́ là, ó gba ẹnikẹ́ni tó bá tọ̀ wá là. Olúwa ti ṣe é. Na ọwọ́ yẹn sókè nísinsìnyí kò sì dé dúró. Bàbá, ní orúkọ ńlá ti Jésù Kristi, Bàbá, ní orúkọ ìyanu àánú, orúkọ ìkáàánú Kristi yìí, gẹ́gẹ́ bí ìlérí tẹ́ ti ṣe pé ẹnikẹ́ni tí yóò bá ké pe orúkọ yín wípé a ó gbà là. Gbogbo àwọn tó ti nawọ́ wọn sókè yìí, gbogbo àwọn èèyàn tí wọ́n dúró sí bí Olúwa, mo gbàdúrà, àánú yín yóò tọ̀ wọ́n wá, oore ọ̀fẹ́ yín yóò tọ̀ wọ́n wá, ìdáríjì yín yóò tọ̀ wọ́n wá, ìgbàlà yín, ìgbàlà bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ àti àbájáde àbáyọrí ẹ̀ṣẹ̀ yóò tọ̀ wọ́n wá nísinsìnyí. Olúwa, ẹ pa gbogbo àkọsílẹ̀ ìdìbàjẹ́ ẹ̀ṣẹ̀ wọn rẹ́ kúrò ní ìwé tá a ti kọ sílẹ̀ lòdì sí wọn. Ẹ wá jẹ́ pé ayọ̀ ìgbàlà, ìdánilójú ti ìgbàlà àti ẹ̀rí ìrírí pé èèyàn ní ìgbàlà, ẹ jẹ́ kó tọ̀ wọ́n wá. Ẹ ṣeun Olúwa, ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ẹ na ọwọ́ yẹn sókè, ẹ nà sókè níbikíbi tẹ́ bá ti ní ìpèníjà. Bàbá, ní orúkọ ńlá ti Jésù Kristi, a mọ̀ wípé iṣẹ́ ìyanu ti ìwòsàn ti ìdáǹdè fáwọn èèyàn yín gbogbo rẹ̀ dájú lónìí. Ní orúkọ ńlá Jésù Kristi mo gbàdúrà pé gba ìmúláradá tìrẹ báyìí lórúkọ Jésù. Ìsìnwín, wèrè, gba ìdáǹdè kúrò nínú ẹ̀mí ẹ̀ báyìí lórúkọ Jésù. Ẹni tó ní ìṣòro ọrùn, ọrùn rẹ̀ ò lè yí sọ́tún yí sósì, tó gan pa àti gẹ̀gẹ́ ọrùn, gba ìwòsàn lórúkọ Jésù. Gbogbo ohun tó jẹ́ ohun wíwú nínú àgọ́ ara rẹ, nínú ikùn, ẹsẹ̀ tó tóbi bíi terin, ohunkóhun tó wù kó jẹ́, àìwíwú ara wíwú kankan èyíkéyìí tó wù kó jẹ́, jáde lórúkọ Jésù. Mo gbàdúrà Olúwa wípé àwọn tó fọ́ ojú tàbí tójú wọn ò ríran dáadáa, Olúwa, mo gbàdúrà ẹ fọwọ́ kan ìríran wọn báyìí, ẹ mú kí ojú wọn kó mọ́lẹ̀ kedere, ẹ mú ìpẹ́ẹ̀pẹ́ àti òwúsùwúsù ojú wọn yẹn kúrò lórúkọ Jésù. Ìsọdọ̀tun ìtúnríran, Olúwa, ẹ tàn dá nínú ayé wọn, ẹ mú àìríran yẹn kúrò, kí ẹ jẹ́ kí ojú wọn kó mọ́lẹ̀ kedere báyìí lórúkọ Jésù. Ẹ̀tẹ̀ àti àwọn àrùn tó wà nínú àwọ̀ ara, Olúwa fọwọ́ kàn báyìí. Àrùn ẹ̀tẹ̀ ara rẹ tí kò jọ̀lọ̀ yẹn kó gba ìwòsàn báyìí lórúkọ Jésù. Ìsun ẹ̀jẹ̀, adáwọ̀ rẹ dúró níbẹ̀ yẹn báyìí pẹ̀lú ẹ̀jẹ̀ tó ń ti ń sún jáde sún jáde, òpin dé bá báyìí lórúkọ Jésù. Àwọn àìsàn ọlọ́jọ́ gbọọrọ, àrùn kánsà ní, ọgbẹ́ inú ní, àrùn kánú tó wù kó jẹ́ nínú kíndìnrín, níbikíbi, Gba ìmúláradá báyìí lórúkọ Jésù. Jẹ̀díjẹ̀dí, amúọláradá lórúkọ Jésù. Àrùnmọ́lẹ́ẹ̀gùn, arọ, ara kíkú, gba ìwòsàn báyìí lórúkọ Jésù. Àwọn tí wọ́n dùbúlẹ̀ sójú kan tí wọ́n lè nírànlọ́wọ́, mo gbàdúrà, dìde kó bẹ̀rẹ̀ sí rìn lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ àlàáfíà, lẹ́yìn, níwájú, láàrin gbogbo, níbi gbogbo, rékọjá àgbègbè yìí. Àwọn tó ń gbọ́ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, iṣẹ́ ìyanu, ìwòsàn, ìdáǹdè fún yín nísinsìnyí, fún gbogbo yín lórúkọ Jésù. Ó ti di ṣíṣe. Olúwa fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ fún olúkúlùkù. Gba iṣẹ́ ìyanu rẹ nísinsìnyí ní orúkọ Jésù ni mo gbàdúrà.
Eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lojogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lojogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lojogabo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lojogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lojogobo. One more time. Eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lojogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lojogobo, eyan lojogobo. Hallelujah! Hallelujah! Let's applaud the Lord.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. Ẹ má gbàgbé láti fẹ́ràn ìkànnì yìí kí ẹ sì ṣe àjọpín rẹ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́, alábàágbé àti ojúlùmọ̀ yín. Ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect láti ṣàjọpín ìrírí, ẹ̀rí àti ẹ̀bẹ̀ àdúrà yín pẹ̀lú wa. Ẹ má gbàgbé wípé ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tún ti ń bọ̀ lọ́nà. Ẹ fojú sọ́nà, ẹ múra sílẹ̀ láti jẹ́ olùkópa. Ọlọ́run ti ṣetán láti bùkún yín. Ẹ ṣeun púpọ̀.